Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ibi tí a jókòó sí ń jọ́nà lọ́hùn, ṣé àtó kángun sísàlẹ̀ lọ́hùn yẹn, wọ́n jókòó sápá bí èmi jókòó sọ́hùn yẹn ni wọ́n toríjọ́ tí wọ́n máa kọ́ ní first attack tán ṣubú ní Madam Sajẹ nàdé location. Ó ní òun gbọ́ kó sọ pé Bàbá Sùwé ṣubú, something has happened. Mo dẹ̀ duwa sílé wọn, tẹkúntẹkún ni wọ́n fi sọ fún mi. Ohun tó dẹ̀ fa ojú wípé whether we like it or not, ṣé mọ̀ pé ẹni tí a fún ní agbára nínú iṣẹ́ ìjọba, ta fún ní gbogbo irinṣẹ́ àti èròjà àti òfin pé gba ìlànà báyìí láti mọ ẹni tó bá ṣe nǹkan báyìí, ohun tó yẹ ká kọ́kọ́ béèrè ni pé ṣé àwọn òṣìṣẹ́ NDLEA yẹn, pàápàá ẹni tó dúró mọ́ wọn yẹn, ṣó ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe lábẹ́ òfin láti lè rí ẹ̀rí tó dájú pé Bàbá Sùwé ṣe? Ǹjẹ́ ẹ̀rí yẹn ṣó pé? Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré wa tá à ń sọ yìí, with due respect to them, àpapọ̀ àwọn àgbàlagbà yẹn, kò ń ṣe gbogbo wọn ni wọ́n ní degree, kò ń ṣe gbogbo wọn lọ lọ school tó kàwé gan. Talent yẹn kọ́ wà, wọ́n ti ń ṣe láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀. So torúkọ bá wà, rate tí ẹlòmíì máa fi àwọn tó jẹ́ bí agbófinró, rate tí ẹlòmíì tó máa fi dúnkokò mọ́ ẹ, bó ṣe máa bá ẹ sọ̀rọ̀, ó ti kóyàn láyà jẹ. If as a public officer, wọ́n tó jẹ́ pé òun gbè fún ìjọba, ó fẹ́ fura síyàn ni, kò ṣe pé o ti rí ẹ̀rí o, ó kàn fura, ó dẹ̀ ti ń bá onítọ̀hún sọ̀rọ̀ bí ẹni pé ó ti ṣe. Hey, hey, young man, you are carrying drugs, abi? Are you not? You are carrying cocaine. How can you talk to somebody like that? Ẹni tí ò bá dúró dáadáa, ó máa gbọ̀n lẹ́nu, àwa dàbẹ̀ pé nìyẹn jẹ̀bi. And it's because even ẹni tó ṣiṣẹ́ fún ìjọba gan, ta ló pass ẹ̀ pé in terms of psychology, ta ló ẹni tó ṣe àdánwò fún pé in terms of human rights, ó yọrantí láti dúró fún ìjọba? So tẹ́ni yẹn bá rò pé lọ́kàn òun àbí èèyàn kan pè mí, torí ẹ má jẹ́ àtọ̀ra wa náà, iṣẹ́ tá à ń ṣe ìkọ́nà máa gbà wá. Àwọn míì double agent ni wọ́n, wọ́n ṣe ń ṣe tíátà lọ́n ní nǹkan pẹ̀lú àwọn tó ń ṣiṣẹ́ NDLEA tó ń wá tó dàbí informant, tó ń wá nǹkan tó máa jẹ, nǹkan tí ò da lọ́nà tí ò tọ́. So tó bá wá wò pé kí ni mo rí tó ń ṣe ìtàlẹ̀ tó ń bá sọ̀rọ̀ ẹ, mo ti gbà á, mo ti ń lọ. Tó bá ti gbọ́ information kó ń travel tó ti rí wọn, nítorí káwọn lọ́lẹ̀ kọ́ lè sọ pé wọ́n ń ṣiṣẹ́ fẹ́ni tí wọ́n ń ṣe informant fún, wọ́n á mú ṣẹ́lẹ̀ ìmíì tó bá ṣẹ́. Tẹ bá rà àwọn ọmọ míì, mo ti bọ́ pọ̀lọpọ̀ wọn jà lórí social media, wọ́n máa sọ̀rọ̀ colleague ẹ̀, wọ́n ló máa bọ́ta máa attack ẹ̀. Irú wọn yẹn tó bá ti ń rìnrìn gbèrègbèrè kí wọ́n tó ń ṣe bálabàla múdi kiri sọ̀hún, tó bá bọ́ sọ́wọ́ ẹni tí wọ́n kọ̀ ró pé bó ṣe bá mi sọ̀rọ̀ ọ́, ó ṣẹ̀ mí location, wọ́n á dẹ̀ pé àwọn yẹn pé ẹni báyìí báyìí. Tó bá ti gbọ́ information tó wà accurate, wọ́n á dẹ̀ ro jàǹbá mọ́, wọ́n á dẹ̀ pa àwọn olùkú wọn. Ẹni yẹn á máa wọ pé mo ti pàdé àgbákò yìí. Òun ló fi jẹ́ pé it's so hostile. Ibi tó le dé sìn, oní tíátà kan sí kejì, wọn ò ní lè sọ pé mò ń travel fún kejì wọn. Ayé ìgbà kan tó yẹ kó máa mò ń lọ London lọ́la o, ṣé àwọn ọmọ yín, ṣé kí n bá yín yọjú, kí lẹ fẹ́ mú fún wọn? Kò sírú yẹn nu àárín àwọn oní tíátà mọ́. Èyí tó le jù gan, orí social media láti mọ́lé ara ọ̀hún lè wọlé ara wọn. Ilé Bàbá Sùwé ń bá lọ lálẹ́, màá kọ́lẹ̀kùn, máa wọlé. Ilé iṣẹ́ Ọlákùsọ̀kọ́ màá yà ń bẹ̀. Èmi ò lẹ́ni tí mò ń kó, èmi ò léèyàn kan tó tí mo hate, mi ò lẹ́ni tí mò ń lépa, mo ò lẹ́ni tí mò ń monitor kiri. Bó tiẹ̀ jẹ́ pé at the end of the day, gbogbo lifestyle yẹn fẹ́ máa fà á bí ìgbà tó pé tó bá ti ń ṣe bí ẹni pé you are natural, mo rí i pé kò tún fẹ́ bá iṣẹ́ yìí lọ. Èmi ò dẹ̀ lè mọ mo ṣe ń ṣe, èmi ò lè fake life. Èmi bí èèyàn kan máa sọ ní òun ló lódì kankan, àwọn èèyàn púpọ̀ lè ṣe ń live gburu, ṣé eléyìí mọ̀ pé ayé ìgbẹ́gẹ́ ni? Gbà táyé bá gbẹgẹ́ tí ké èmi ni máa adjust ayé tó máa fi ṣe. Èmi máa ṣe normal, mi ò ráyè gbogbo máa fura kiri, eléyìí máa pa mí. Ẹ̀yin ẹ ṣe dáadáa, tí má rí pé eléyìí ò ṣe dáadáa, kí ló dé tó ń ṣe báyìí, kí ló dé tó lè ṣe báyìí, gbogbo ọmọ àwọn ọmọ ẹ lọ́tà mọ̀ wọ́n mọ̀ kó dá o. Ó bá ṣe jù bẹ́ẹ̀ lọ, tí má rí pé mo ò nídìí mi lásìkò tó nídìí mi, èmi ni màá kọ́kọ́ yọjú. Ó bá fura sí mi pé kí ló tún wá ṣe, màá ṣe party tèmi, màá tún kúrò ńbẹ̀. Òun ló fi jẹ́ pé èmi àtúndúró tí wọ́n tó bá tún yà, àwọn náà wọ́n tún ṣe tánà díẹ̀, torí gbogbo wọn ti sọṣẹ́ tíátà yẹn dógún. Ọ̀nà àti jẹ́ ẹlòmíì tí wọ́n ń wá ọ̀nà míì fẹ́ fi kúnṣẹ́ tíátà kó ń ṣáà lè máa fi kọ sẹ́nu. So kò mind kó sọ ẹni tó jọ ń ṣe tíátà, kó sọ sábẹ́ tírélà, kó gùn kó gùn lọ, kó ń ṣáà ti rí nǹkan jẹ. Gbogbo yẹn ò kò tẹ́mi, èmi ò hàn raise mi bẹ́ẹ̀ tí mo fi dàgbà nílé ayé mi. Mọ̀ sí mi ò fẹ́ jẹ́ ọmọ ọkàn sòrí fún daddy wa àbí lójú wa rí.
So ó máa ń nira fún mi láti máa, I'm just too natural. So all these things, ẹ mọ̀, Baba Suwe left with bitterness that the country táwọn serve, ìlú táwọn sìn tó yìí, there is no part. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ilé ẹjọ́ pó tiẹ̀ ilé ẹjọ́ yọrọ ẹ̀ kúrò, but I will still say it, ó sì ń dàbí pilot ni. Nígbà tó bá fọwọ́ ẹ̀ ṣo lè fẹ̀rí ọkàn ni. Ẹni tó lóun rí nǹkan kan, tó bá jẹ́ spiritually ló fi rí nǹkan kan, àbí tó wò pé if is spiritual, ṣé yẹn ní kan pé kó máa fìyà jẹyàn nítorí orí dà kí n tó ọdún tó kọjá ni mo ṣẹ̀ mọ̀ pé ibi tí stomach wà lélẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà láti tanra wa. A máa ní, "Where is your stomach?" A máa fọwọ́ kan bí. Tẹ bá dẹ̀ bèrè lọ́wọ́ ẹlòmíì tó wà lẹ́ndí ẹlẹ́ tó jẹ́ pé kúrúǹtù ní tí ò rí lè kàwé bọ̀rọ̀, tó bá máa mú sample jáde fún ẹ pé àwọn mú ẹ pé ó gbé ó gbaná, wọ́n á mú cocaine, wọ́n á dà sórí ibi, wọ́n á máa fi hàn ẹ́ ó gbé. Ẹni tí yóò kàwé tóun náà mọ̀ pé ibi ni kò ń wà, ibi ló yẹ kí gbogbo nǹkan yẹn lúgọ sí, tó bá fi léèyàn pé a rí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ lè lẹ́fẹ̀ẹ́ kí wọ́n ọ̀ nírí kankan yẹn jáde, wọ́n á tún máa gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ imagine irú Bàbá Sùwé tí wọ́n tì mọ́lé fún odindi oṣù kan àti díẹ̀, ọjọ́ díẹ̀, ẹ wo iye tó máa ti bọ́. Ẹ jọ ntẹ́yàn bá kó wá tiẹ̀ jẹ́ pé ẹ̀ ń sọ pé wọ́n fi oògùn dímú ni, ṣèbí àkàtà yín ló ṣàṣìwà, oògùn yẹn wá gbé kọ́. Tẹ́ni yẹn bá ní agbára láti gbé oògùn yẹn kọ́, ẹ ní rí nìyẹn ìgbà tó máa fi kọjá, torí pé bẹ́ẹ̀ ṣe mu kò ṣáà ṣe pé babaláwo wá ba ẹ ti mu, ẹ ti fún ní nǹkan tó lò, ẹ gbọ́dọ̀ fún láàrin kan tó máa lò láàrin 24 hours. So láàrin ìgbà yẹn náà lọ ti ṣe gbogbo kinní yẹn tó fi wá di pé ẹ rí. Tẹ́ni ẹ bá tó bá yẹ kó ní èèyàn tó lè ṣe kíkiní yẹn gbọ́ fẹ́ kọ́ bá rí inú ẹ̀, definitely ẹ lè ẹ rí kankan nìyẹn. Á ti lò kó tó di pé dé airport. And unfortunately, gbogbo àwọn tó fẹ́ kádùúrà àwọn gbà, tó fẹ́ kí Nàìjíríà sun rere fáwọn, wọn á ní, "Ah, ògùn wà, wọ́n ti lọ lọ́ṣẹ́, wọn ò rí mú, wọ́n ṣe gbà kan." Ó dẹ̀ ń wá kí Nàìjíríà dá fún ẹ, ó dẹ̀ ń wá pé lẹ́yìn tí wọ́n bá lọ tán, kọ́mọ ẹ bẹ̀rẹ̀ sí ń gbádùn Nàìjíríà. Ó dẹ̀ ti fẹnu ṣerú nǹkan bẹ́yẹn fún èèyàn kan, ẹni yẹn dẹ̀ wà nulẹ̀ tí wọ́n fẹ́ kó sun rere fún ẹ. We are only deceiving ourselves. Gbogbo yẹn kọ́ lẹ̀sìn. Àbá kọ́ ṣọ́ọ̀ṣì sí gbogbo àdúgbò, ẹ lọ wò wá ara wa. And that is why somebody like me, when I am fighting that ẹni tẹ́tí ẹ bá dùn wọn eléyìí, gbogbo ètò tò yìí, bí ìgbà tó jẹ́ pé òun wish on bá sọ mi lè sọ, ẹ bá wà lọ wá oríṣiríṣi irọ́ tẹ fẹ́ pamọ́ mi láti rán mi lẹ́wọ̀n, káwọn tajọ́ ṣe fíìmù náà kẹ́ pàdé àpòpọ̀ mọ́, tí n bá tẹ bá pa mí àbí tẹ bá rán mi lẹ́wọ̀n, it is still gonna be your cause. Màá bá yín kà 50 years after, jẹ́ ká wo àwọn ìran yín tó bá máa better, tí orílẹ̀-èdè bá tún sun rere fún wọn, àfi tó bá fi ipá wá nǹkan tó máa fi tó bá máa jẹ. Ẹ máa nira ìnira. Àwọn ìlú kan wà, wọn ṣe wàhálà mọ́ wọn, òṣìṣẹ́ òṣìṣẹ́ wọn máa gbádùn. Kí làwọn òbí tiẹ̀, kí ni wọ́n fẹnu tiẹ̀, èrò tiẹ̀, kí ló fi ń gbilẹ̀ fáwọn ọmọ tó ń bọ̀? Ṣáwọn sì máa, in the next 50 years, wọ́n sì máa toil, wọ́n máa rìn, wọ́n máa ṣá wọn ní títì, wọ́n máa gbá wọn létí ní bus stop, wọ́n máa fà wọ́n sanwó kiri kan. Ṣé yẹn ni ó mọ̀ pé gbogbo ìtẹ̀ ń ṣe yẹn, nǹkan tó ń fà nìyẹn. The only act that can cleanse and bring total peace and cleansing to the society is complete regard and enforcement of human rights. Torí ẹ máa rí òótọ́ kẹ́ tó lè sọ pé mo dájọ́. I have always been saying it. Wọ́n á mú ọ̀rọ̀ wá sórí social media, serious issues. In one day, ẹ fẹ́ dájọ́, ẹ fẹ́ mẹni tó jẹ̀bi, ẹ ẹ̀dẹ̀ tí rí ẹ̀rí, ẹ balance story. Is that a society? I'm not disputing or stopping public perception. But when people want to speak, when we want to conclude, you dissect and wait. The whole idea of mo ṣe ń ro assumption. And I keep saying it that you might not like me, but I want us to have a better society. Mo fẹ́ ká ní a society that everybody tó bá gbọ́ pé èèyàn kan wọ́n fi òfin sọ pé ó ṣẹ̀, you will be so certain that wọ́n ti lo the process and procedure of the law bó ṣe yẹ kó rí, tó jẹ́ pé ègún yẹn ò ní wá sórí anybody. Ẹ ó ṣẹ̀ tó àrí àrídájú ni.
Bàbá Sùwé rèé o, bí wọ́n ṣe sọ
Ẹ wo bí ṣe wà sẹ́bi ṣe wà ní.
Bí bàbá Sùwé ṣe wá dà rèé o.
Ẹ wo bí ṣe dà.
Bàbá Sùwé lọ sí Amẹ́ríkà ni. Ẹ káàbọ̀ sálàáfíà lẹ́dẹ́ ní bá ń gbé fóònù etí, ó ń kí àwọn èèyàn lọ́tún lọ́sì.
Ibẹ̀ ni mo ti dákú.
Ó dákú rẹgbẹdán.
Wọ́n sì kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tẹ́ ẹ dákú?
Wọ́n gbé mi lọ sí hospital ni.
Ẹ mọ ẹ ń sólẹ̀.
Mo lò bí ọ̀sẹ̀ kan lọ́hùn, ọ̀sẹ̀ 3 ní hospital yẹn.
Hey, kábíyèsí Olódùmarè.
Oníkàlùkù wa ń wò mí bẹ́ẹ̀, àwọn èèyàn wa ń wò mí bẹ́ẹ̀.
Ẹ̀rí pọ́nrọ̀ bàbá Sùwé ò clear mọ́. Ẹ̀ ń sólẹ̀, ẹ mọ́ ké ibi tẹ́ ẹ dé ìyọ̀rọ̀ yín ọ̀dayọ̀.
Àmín, àmín.
Ìjà tẹ́ ẹ jẹ fún Nàìjíríà pọ̀, ọkọ̀ yẹn kẹ́lẹ́ yọ gbẹ̀yìn ayé yín. Ẹ̀ ń sólẹ̀.
Bọ́mọdé bá rí mi, bàbá Sùwé, bàbá bá rí mi, bàbá Sùwé, gbogbo wọn bàbá Sùwé, bàbá Sùwé. Wọ́n ní ṣé mo gbé kọ̀kí ni mo gbé o. Wọ́n gbé mi lọ hospital, wọn yẹ gbogbo ara mi o, wọn ò rí nǹkan kan.
Kábíyèsí Olódùmarè.
Wọ́n ṣe gbogbo ẹ̀, wọn ò rí nǹkan kan.
Wọ́n ní ẹ jẹun fọ́jọ́ 3, ẹ yàgbẹ́ dánwò, wọ́n yẹ̀gbẹ́ yín wò dánwò.
Ìgbẹ́ náà yẹ̀ wò, ṣùgbọ́n ní wọ́n yẹ wò gbẹ́ mi, wọ́n yẹ ìgbẹ́ wò fún bí ọ̀sẹ̀ kan. Wọn ò rí nǹkan kan nù gbẹ́ oríṣiríṣi tí mo dá.
Kábíyèsí
Wọn ò rí nǹkan kan fi ìgbẹ́ náà ṣe. Wọ́n kàn ń
Nígbà tẹ́ ẹ̀ wá rọrùn sùn, tẹ́ ẹ dákú, tẹ́ ẹ jí, ẹ bára yín níbo?
Mo bára mi ní ibẹ̀ ẹ̀bẹ̀ yẹn mo wà.
Lamẹ́ríkà.
Lamẹ́ríkà mi wọ́n bá sọ pé ah.
Ẹ pé ibo mọ́ wá wà yìí?
Bó mo wà yìí.
Ibo mọ́ wà yìí?
Mo wà lọ́sítà, mo wá wò, mo wá ṣáà ń ṣe, mo ṣàṣàlàyé fáwọn yẹn. Mo ní báwo la ibẹ̀ ṣe sí, mo ní mo fẹ́ máa lọ. Àwọn tí wọ́n á lọ bá lamẹ́ríkà, wọ́n bá wá síbẹ̀ pé kí ló dé, kí ló tó fa gbòòrò
wàhálà yìí?
Mo ní mo fẹ́ máa lọ sí Nàìjíríà.
Nàìjíríà. Káwọn èèyàn mi ọmọ tó ṣẹlẹ̀ sí mi.
Wọ́n ti mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Bí ṣe tún dé Èkó, mo ìjókòó báyìí.
Lórí àga.
Lórí àga.
Ọjọ́ bí ìgbà wọn fọwọ́ gà yẹn wọnú bàálù ọjọ́ kan.
Ńgbà tí máa dé Nàìjíríà débẹ̀ padà, mo wà lórí iṣẹ́ àbíṣe dìde tí mo rìn síwájú báyìí, mo kàn tó ń fi mo tó fẹ́ ṣubú.
dé Nàìjíríà padà. Ẹ̀ ń stagger.
Wọ́n dì mí lọ́wọ́ mú yẹn.
Lẹ wá jókòó.
Tí mo fi lọ jókòó.
Àti dìde lẹ́yìn ìgbà náà ńkọ́?
Wọ́n á jókòó, mo ṣe bẹ̀rẹ̀ sí lo ọ̀pá ní.
Ẹ lè dìde mọ́ láti ìgbà náà, lẹ bẹ̀rẹ̀ sí ní stagger.
Bẹ́ẹ̀ ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.